Bisikíìtì ṣé ló kọ́ ẹ jẹ́ kọ́kọ́ tá rẹ̀ kún gula. Jẹ́ ń bọ́ já ní sùúrù, jẹ́ ń bọ́ já.
Will you keep quiet?
Wọ́n kẹ́ ló bá mọ́ ni. Orí ọ̀tá rẹ̀ dá. Jẹ́ kèmí gan kí n tọ́ kí ní òun wò. Kí n tọ́ yẹn wò wá. Bisikíìtì kí n tọ́ wo. Ó lè ní mo fìlà tọ́mọ kọ́ mà di bí ohun tó ra jẹ́ ń bi kíní kí n tọ́ wò. Ọ̀pọ̀ ọ̀pọ̀. Ìyẹn ká mi ṣe dá ní yẹn mi gbádùn o. Ìyẹn yìí mi ṣe dé ń ká. Àmì gbádùn. Ìyẹn máa ṣe dé ń ká báyìí. Ṣé ń pè ya rẹ̀? Padà mú ọ. Máa pè ya rẹ̀. Ó bá mi kó ìyẹn yàn bá mi kó sí ọ̀dọ̀ rẹ̀ yìí. Mọ mi ṣe dé ń kíá o. Mọ mi ṣe dé ń kíá. Inú nǹkan ẹ̀ ṣe é já. Olódùmarè kà bẹ́ẹ̀ pẹ̀ kà gbọ́ pàṣẹ ṣe wò. Gbogbo ẹ̀ ṣe là lọ́jú pọ̀ báyìí ké lójú tù. Olódùmarè ṣe ìdíjà rẹ̀ gan. Ara ti dára gbà. Ara ti dára gbè kánná gan mú mọ́. Olódùmarè lọ́dún tí máa lọ gbogbo yè ń pọ́ kó kọ yè báyìí. Ọ̀sẹ̀ méjì ń tọ́ wò. Ní sùúrù ọmọ rẹ̀. Gbà mọ́ àyà rẹ̀ ń sáré. Mọ́ sọ̀rọ̀.